This is my story of my life. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bá bi mí léèrè máa rí wí. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bá bi mí léèrè máa rí sọ. Once upon a time there lives a man in the town. He has labored so much for the children to enjoy. But as time is going on, life began so unfair, and things begin to turn around. Whether na good or bad, èmi nìkan lọ̀rọ̀ ayé mi yé. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, ọ̀rọ̀ ń bẹ, ó ń bẹ, ó ń bẹ. This is my story of my life. This is my story of my life. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Bẹ́ẹ̀ bá bi mí léèrè máa rí wí. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé.
Alaye, forget o, every man for himself, God for us all. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé tẹ́ ṣe rò pé ọba tí yín lè mìíràn wọ̀lú? Ah! Ó jẹ́ pé gbogbo owó tó tọ́ sáà fúláàtì inú ọgbà ẹ̀dẹ̀rù pẹ̀lẹ́ gbẹ́sẹ̀ lé níbo? Níbo ló ti ń ṣẹlẹ̀ náà?
Bàbá táyà o. Àwa na so una practice, na so we practice o. Bẹ́ẹ̀ practice na ye practice o. Ẹ gbàgbé o, àkínṣe ìgúnnu kó o. Ẹ fi gbogbo ẹ lẹ̀ tẹ́ bá ń gbowó, ẹ máa gbowó lọ bẹ́ẹ̀ o. Make you dey give us our share, make you dey carry una own share, ẹ gbàgbé o.
Ẹbí wọn kọ́ náà, ká ní pé a ti ń ka scores ní ọgbà tá a wà tá a ti ń wà bí 407 orí máa ti pé ṣá.
She, you know wetin? Ọba rí nílẹ̀ kó tó fi kìnìún jọba wa.
Níbo nìyẹn?
Ṣé make una no dey price me o. If una price me, una go pay.
Ọ̀gá àwọn price yẹn kò sọ̀rọ̀, jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀.
Bàbá bàbá tọlọmọkọ ló ṣòro lákànlá wà bí ọ̀pá Mósè na so wọ́n sì wọ́n we dey.
Ní ọ̀rọ̀ tanitani yẹn, ta ló sọ̀rọ̀ yẹn?
Ṣọ̀fẹ́ gbọ́, ọmọ dúdú tó kàngò dúdú mọ́jú nínú òkùnkùn ni. Anyway, every day is a day.
Bàbá òun tọ̀ wọ́n ni o, every day na day tó ń sọ ẹ̀ òun lọ́ọ̀gì ẹ̀ ni. Day náà wà àdékọ́ play. A lè play film kan sí Confirm.
Fún ọlẹ, fún ọlẹ.
A lè play wo kàmẹ́ tó máa win.
Àlàyé ọmọ èṣù ló máa pariwo.
Níbo?
Ó lè display.
Níbo?
Ṣe.
Ṣé ẹ fọ́ ni?
Display.
Ẹ gbé jáde play náà, ẹ fọ́ náà.
Àlọ́ ló mú Gbogbo ariwo tó ń pa yìí.
Ẹ play ká play. Ẹ play ká play.
Sáré display.
Ká display.
Àti ká play ká play.
Ṣé ká display bí báyìí?
Ẹ kọ́kọ́ play.
Ṣé ká display bí? Ẹ bàbá mi sílẹ̀.
Ọ̀gá àgbọ̀n ni o. Kò sí nǹkan kan, a máa ṣe náà ni. A máa ṣe, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ah, má tọ̀ mí.
Hi. Ṣé mo lè rí ẹ?
Ṣé kò sí ṣá?
Mo notice pé ṣe dé náà ọgbà yìí ni. Àwa tí wàá nù ọgbà yìí for some time. Àwa mọ́ nù ọgbà dáadáa jù ẹ lọ. Fún mi nọ́mbà yìí.
Nọ́mbà tèmi? For what?
Náà bóyá èmi àti ẹ lè sọ̀rọ̀ tó tún dùn jù báyìí lọ ni.
I'm sorry, mi ò ní interest.
Interested in what? What did I talk to you about?
Ah, bàbá kí ló ẹ jẹun.
Now, obìnrin náà wà kọ́kọ́ ṣàkọ náà. Sùúrù obìnrin ni ó máa ṣe bí obìnrin, wọ́n lè sáré gbà lọ́wọ́ kan. Calm down, ẹ yóò máa ṣe girigiri.
Agbára lé ní. Kò easy.
Hello.
Ah, ah.
Hi.
Yẹmi, báwo ni?
Yeah. Yeah, I'm fine.
Ṣé kò sí dárí ẹ ṣá?
Kò really sí much. Ẹ̀yin méjèèjì náà ni eku tí pàkúté mi ń dúró dé látàárọ̀.
Orú pàkúté wo nìyẹn tó fẹ́ mọ́ rẹ̀ méjì lẹ́ẹ̀kan ṣo?
Rárá o. Pàkúté mi ò mú ọ̀rẹ́ méjì rárá. Ṣayọ̀ gangan ni pàkúté mi ń dúró dé.
All right, that's fine. Ṣayọ̀, ṣé ní kọ́bọ̀nkọ́bọ̀, ṣé mo pa ní exams lọ́la? Má pẹ́ o.
Mi ò ní pẹ́.
All right, cool.
Ọ̀rẹ́ mi ò ní pẹ́.
Mo ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ṣayọ̀.
Yẹmi, mi ò ní ju 2 minutes lọ.
Because I have a lot of things to do.
Fine, I understand. Nǹkan yẹn kan ṣo náà ni mo bá wa, nǹkan yẹn kan ṣo tí mo máa ń torí ẹ̀ pàdé ẹ̀, tí mo ń torí ẹ̀ wá ẹ̀ káàkiri náà ni. Alágbẹ̀dẹ mi ojú kan ló sì wà tó ń lórí. Ó dẹ̀ yẹ kó mọ̀ pa alágbẹ̀dẹ tó bá ń lórí lójú kan, ó ní láti jẹ́ pé àmì ló wà ń bẹ̀. Please, I want you to give me a space in your heart. Kò gbà mí láyè, jẹ́ kí n lè ráyè ṣàlàyé irú ìfẹ́ tí mo ní sí ẹ gangan, please. Mo kí n bẹ obìnrin kó fẹ́ mi, but for you, I'm begging you, please.
Oh, so orí ọ̀rọ̀ yìí náà ló ṣì wà.
Of course.
Anyway, I have nothing to tell you than to let you know that I don't think I'm interested. Though I appreciate the fact pé o ti ẹ̀ rí mi, o dẹnu fẹ́ kọ́ mi pé o like me. But ṣé mo pé nǹkan téèyàn bá fẹ́ ṣe, òun ló yẹ kéèyàn kọ́kọ́ dojú kọ. So for now, I still need to face my education. Bóyá later yẹn o, mo ṣẹ̀ṣẹ̀ wá lè máa rò pé mo fẹ́ go into relationship. But for now, mi ò ní interest. Thank you. See you later.
Okay, can I just say something, please?
We'll talk later, please.
Sarana ye manaka life is a riddle na na. Kele male sele kana ne na.
Baby, how far?
Oh, same music tí tó bá kọ sí mi létí ní school, òun lòun náà tún kọ o. Ó ń wáyàwó ni.
Kí ni ìwọ wá sọ fún?
Kí ló fẹ́ kí n sọ fún un? Mo ò ní interest ni.
Èmi ò bá ní kò fún ní chance. Bọ̀bọ́ tèmi rí yẹn, ìwà ẹ̀ tutù, ó máa ra máa sọ̀rọ̀ tútù lẹ́nu ni. Unlike Tọ́ba tó jẹ́ pé cultist ni, ìyẹn jàgídíjàgan á máa jà kiri. Ó bá fún Yẹmí ní chance now, who knows? Tó bá wá pàdé ìwọ arẹwà àfiwà pẹ́, ó jẹ́ pé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ nìyẹn.
Ṣé nǹkan tó wọ́n sọ fún mi ni wípé kí n fún ní chance?
Yeah, me, I can see love in his eyes. I think he loves you. For real, he loves you.
Lójú títí ẹ̀.
Èmi nìkan lọ̀rọ̀ ayé mi yé. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Ọ̀rọ̀ ń bẹ, ó ń bẹ, ó ń bẹ. This is my story of my life. This is my story of my life.
Michael, kò dẹ̀ sọ̀rọ̀ náà. Àtẹ̀kọ́tà tí ń bò sọ anything náà dẹ̀ jọ, please now.
O mọ Michael kò máa ní dára lóhùn, Michael tó láìkò owó.
Mo tẹ́ ti ṣe normal ní ẹ̀dẹ̀ jẹ́ ká ṣe ti bí, so owó náà ló matter náà. Tẹ́ bá ti fún mi lówó, kẹ́ gbàgbé ẹ̀.
Ẹ kí ni ká ṣe?
Ẹ fún mi lówó, mo wà.
Fún ẹ lówó.
Sọ̀rọ̀ owó náà ni wọ́n ti fún wọn lóko sọ̀rọ̀ ni.
Àwọn awẹ́lómi tó máa kọ́ wa tó bá kọ́ wa.
Kò sí wàhálà yálà yàrá.
Story, story of my life. This is a story of my life. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Bẹ́ẹ̀ mi lè máa
I don't really happen.
Inú mi ò dùn at all. At the same time, I dey para.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Nǹkan tí ojú mi rí lẹ́nìí, I no fit forget am for my life. At the same time, I no fit forget am.
Wọ́n ṣàfihàn ẹni tí máa wá. Sure. Serious, máa wá jẹ́. Trust.
Báwo ni ṣe possible? Ṣé mo sọ fún àwọn ọdún?
Wo, kò kí n ṣe pé kò fẹ́ fẹ́ o, bọ̀ nǹkan tó ní kẹ́lẹ́mọ̀ṣọ́ wá wá aṣọ ní school, òun là wá aṣọ.
I understand the fact that I need láti face education. Fine, cool. But really, ó jẹ́ kí yẹn dí ọ̀rọ̀ fẹ́ tí mò ń bẹ sọ lọ́wọ́ ni.
Ó lè di lọ́wọ́ o, because we have to face what we have to face.
Ẹ̀rọ kí ló ṣẹlẹ̀ gan? Kí ló tó jẹ́ pé ọ̀ ló ń bá rọ́ wá sí? Kò lè sọ̀rọ̀ mọ́ ni. Èmi tó rojọ́ mo lówó, owó ti lọ lọ́fun.
Jọ, nǹkan tó bá fẹ́ sọ ni kò sọ.
Okay, fine. If I need to wait till when?
Anytime.
Anytime. Anytime.
Èmi náà lẹ́tọ́ bá sọ anytime. Ìjọ kí ni gbogbo rubbish yìí náà? Rubbish lẹ́ ń ṣe yìí náà. Rubbish ló ń sọ náà. Anytime. Nígbà tó kì í ṣe ọmọ primary school. Ẹ̀ ó jẹ́ má fakọ ṣakọ, tó bá fakọ ṣakọ ilẹ̀ aṣúmú ẹ lọ́wọ́ o.
Ṣú máa wọn bò. Báwo ló ṣe ń sọ̀rọ̀ bí òpònú báyìí? Tí ọmọ sì fẹ́ bá obìnrin sọ̀rọ̀. You talk to her in a romantic way. Bó ṣe ń sọ̀rọ̀ náà. Lẹ́ni tí ò tí ì gbà. Wo bọ̀bọ̀, Pẹ̀lẹ́, ó ní òbí, ó ní akọ. She understand. Ẹ wò, kí lẹ̀ ń bá wọn people ìsọnù? Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ jà.
Come, Ayamatanga.
Ọ̀gá, fuck off jọ. Kí ló ṣẹlẹ̀?
Tí bá gbá ẹ ní ojú.
Wetin happen? You wan beat am?
Ọ̀gá ọláyé ló ń jẹ o.
Ẹ jẹ́ ká lọ jà. Fuck off.
Báwa ni moment ẹ̀ bá? Mo tẹ̀ wò pé bí a ká kọ́kọ́ lọ jẹun náà ká tó di pa lọ. All right, ilẹ̀.
Wá, irú ẹ̀gbọ́n lélẹ̀. Ọmọdé yẹn, ọmọ yẹn, ó ti kọ́wọ́ bọ iná. Ìjọba náà jó. In fact, ọwọ́ náà kì í kàbámọ̀ bọ ẹnu.
Yes, let us show her 217 keys.
217 kò ló deserve. Gbogbo wọn pọ̀ nù ọgbà yìí. Irú àwọn ọmọ yẹn, a máa fòkùn ṣe scapegoat. Irú ìdìbò ibùkún tó gbé kiri yẹn, a máa bàjẹ́ jẹ́, a máa fọ́ 40 people at a time.
Nǹkan tá a máa ṣe nìyẹn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló le tó yìí? Kí ló dé ń gbọ́dọ̀ ibẹ̀ ní gbàgbọ́ tí? Wetin happen? This person na my woman.
Your woman? Obìnrin tó ṣe bálabòló kiri, na you dey call your woman.
Baba, I no understand. You dey call that one your woman? Person never gree for you, dey call her your woman.
Kò matter, ṣebí mi ló embarrass, kí ló dé tẹ́ fẹ́ gbé sórí? Me una leave am, ṣe ti gbọ́? Ṣe rí bó ṣe wà yẹn, iná lé lọmọ ẹranko ẹ máa yá gbẹ̀yìn. Me una leave am, ẹ filẹ̀, máa handle ẹ, I go know wetin I go do.
Your woman.
Ẹ filẹ̀. Ṣebí mi ló embarrass, kí ni ti yín?
This is a story.
Ṣayọ̀, mo fẹ́ kó mọ̀ pé ìfẹ́ mi àti ẹ ò lè lópin láéláé, nítorí pé omi òkun tó ṣe wà yẹn kò lópin.
Ọmọ sọ wípé ẹ sọ bẹ́ẹ̀ o, ìyẹn tí ò bá kí n ṣe ọ̀rọ̀ ẹnu lásán.
Come on. Ṣé mi tó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ tí mo wà yìí, ọfà ìfẹ́ ti bà mí, oró ìfẹ́ ti mú mi. Wo, mò ń ṣàìsàn ìfẹ́ lọ́wọ́lọ́wọ́. Dókítà ní mo ní láti wá tí mo ṣe fẹ́ ṣera mi, nítorí pé abẹ́rẹ́ ìfẹ́ ò sí kí oró ìfẹ́ má lọ pa mí dànù. Mo sọ fún dókítà pé kó jẹ́ kóró ìfẹ́ pa mí, tó bá máa pa mí níwọ̀nba àgbà tó bá jẹ́ pé tí mo bá ti dọ̀run, ìwọ ìyàwó mi ni màá kọ́kọ́ pàdé níwájú Olúwa. I'm cool.
Ikú kankan ò tí ẹni pa ẹ́.
Àmín.
Ṣorí, èmi wá ń promise ẹ pé àtèmi àtiwọ́ àjọ máa déwájú ọ̀tá ni.
Láṣẹ Ọlọ́run ọba, ẹbí mi. Ṣayọ̀dá lọ́mọ kò láàbùkù kan. Ṣayọ̀dá lọ́mọ kò láàbùkù kan. Ó ṣe é fẹ́ sílẹ̀ níyàwó. Ṣayọ̀ ọdún yan lọ́rẹ́bìnrin. Ṣayọ̀dá lọ́mọ kò láàbùkù.
Ọ̀nà ọmọ gbìyànjú wọn náà.
Come on, baby, sórí tí mo ṣe ń kọrin yẹn báyìí, ó ń jẹ́ kára mi máa ṣe bákan.
Ó ṣàmù náà. You know I'm still a virgin.
I know, but at least ìjọ kan náà la máa ṣe náà. Ah, sandin kan tí wọ́n sì lè wá, à ń jà à ń jẹ́ náà. Let's just do it.
Ṣebí mi àti ẹ ṣẹ̀ṣẹ̀ ń promise ara wa pàjọ máa dé ọ̀tá ni.
I know, ẹni tá a bá sọ fún pa ṣe ni now, come on.
Ẹni tó máa ń gbéyàwó bọ̀ wá bá kò kí ń garùn.
Oh.
My love, you know I love you so much.
I know, I love you more. Let's just do it.
And I will always love my darling.
This is my story of my life.
You gats pay.
Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bá bi mí léèrè máa rí wí. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀.
All right, my friend. All right. Yeah, I'll get back to you. Thanks. Shayo.
Yes, Daddy.
Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan? Eh?
Ẹ káàsán, sir.
Oh, how are you?
I'm fine, sir. All right, sir.
Kí ni school authority rí sí nǹkan tó ṣẹlẹ̀ yìí?
Of course, wọ́n ti ń wá nǹkan ṣe sí, sir. Ṣayọ̀ náà ni wọ́n ń dúró de fún interrogation.
Better, because ìyẹn lè lọ́ ọmọ mi báyìí. Can you imagine? Those guys should be put to book. Mo ṣe báyìí sọ̀rọ̀ tó ń sìn ni.
Ah, kò tí ì le tó yẹn, sir. School wa náà kì í ṣe ibi tó fààyè gba irú àwọn ìwà àbàjẹ́ bẹ́ẹ̀ yẹn. Mo fi dá yín lójú pé tá bá sáwọn onú wọlé, wọn á wá wọn jáde, sir.
Ṣé táì lówó ni àbí táì mọ̀yàn? Ẹ́ mo fẹ́ kó dàbí pé ọmọ ewúrẹ́ sọnù, à ń fi Ṣàngó wa ni. If not.
Daddy, you must act fast. You must do something on this matter. Mo lè take care at all. Àbí lórí pé mo máa fẹ́ mi ò fẹ́. Ẹ wo kó bó ṣe nà mí, bó ṣe ṣe gbogbo ojú mi. Lórí pé máa fẹ́yàn àfẹ́yàn, ṣé dandan náà fi ń fẹ́yàn ni?
My God.
Ẹ wo bó ṣe nà mí. You must do something to this matter.
Definitely. Just relax. Nǹkan tó ń ṣe yìí tó bá work out up, you have headache. Ṣó yẹ pẹ̀lẹ́, my dear. Yeah. I'll see you guys later.
All right, sir. All right, sir.
Hello?
Kí ló dé tó ń ṣe báyìí?
Báwo ni mo ṣe sọ̀rọ̀?
Ṣé òun ló yẹ kó tó máa sọ̀rọ̀ báyìí? Ṣó fẹ́ kí daddy bínú tán ni?
Ìwọ náà wo bó ń ṣe na gbogbo ojú mi, bó ṣe rí lórí pé mo fẹ́ fẹ́ mi ìfẹ́, bó ṣe nà mí.
Ṣẹ́nu tiẹ̀ náà mú? Ah, ah. Of course, ọmọ kí mi náà dúró lórí ọ̀rọ̀ yìí now. You know I will do something about it.
Ọmọ náà ti ń gbóná nísìnyí bá.
Ojúlọ́gbà ẹ̀, ara ló ń gbóná. Ó parọ́ ju fúbọ́là lọ.
Ṣé òun ni ṣe máa ń parọ́ ni?
Gbogbo ṣe ń kẹ́ra láìsọ máa kẹ́ra. Ah ah. Àwọn tá kéré le gan ò kẹ́ra tó ẹ.
Jọ mi lójú ṣá. Lọ yín ṣe mí kàyéfì. Ẹ dúró. Tí ìwà pọ̀ lójú yín, kò jẹ́ kí n pọ̀ lé sí yín ni. Owó wọlé, àfún yín kọ́bọ̀. Ẹ̀ ń complain, mo tún ṣojú àánú pé ìwọ̀nba tó wọlé kí n tún fún yín change díẹ̀, mo fún yín 30%, ẹ tún complain. Ṣé fẹ́ máa bá mi pé ó dọ́gba ni? Ètí yín fọ́ pawó ju àwọn lọ ni.
Number one, ọgọ́ mọ̀ pa ó já o lọ ẹ̀yin. Wọ́n fẹ́ fún yín 30%, ẹ̀ ń complain. Tẹ́ bá rí kọ̀ọ̀kan kan, ó dà pé nǹkan ṣe yín lórí.
Hey, hey, guy, wait. They say they don give you 30%, you dey wear shoulder pad for here, abi? You dey do anyhow, you dey kapa for my CV, for my kaba. Oh, tó bá yẹ jẹ ọmọ ọmọ jẹ́ tán ni for where?
You know wetin dey pain me? That matter wey take come here, na because of money me I come. You understand? But we go tell Sola Tara, I never talk wetin be my own matter. I like wahala gan o. Ẹ wọ́n lè máa fọ́ pé bí àwọn na two of us come, èṣù tẹ̀lé wa wá o. Èṣù ní top person wa, tẹ́ bá gbé gbóná wo, wọ́n máa ṣí fún ìyá yín. Kí ló ṣe yín?
Of course, wọ́n máa sọ ìgbà tá à ń ṣàràrà. Ṣẹ́fẹ́ gbọ́ àràrà gan gbà mí tí ó bá ṣe bí ìdìgbòlugi. Àwọn ọmọ kéékèèké máa máa rò pé gbẹ wọn ni. Ṣẹ́fẹ́ gbọ́ 30 tẹ̀sán ìyá yín ló máa lọ gbà lé. Tẹ́bà ti lè ṣe ní 50-50, ó dà pé ya wèrè.
Bàbá ẹ wà. Àwọn eléyìí ń gbé gbígbóná fún wa ni wọn ò mú tútù. Ẹ jẹ́ ká súnmọ́ wọn, wọ́n náà wọ́n ní ìsàlẹ̀ ọ̀rẹ́. Ẹ jẹ́ ká hit àwọn people yìí náà.
Hit ta ni? Ó yẹ kó dání náà.
Ẹ kó sọ́wọ́.
Ẹ kó dání náà.
Ẹ kó sọ́wọ́ ká jà náà. Kí ló ṣe yín? Ẹ kó sọ́wọ́ ká jà náà. Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Ẹ jà sẹ́ẹ̀, kí ló ṣe yín? À ń kẹ jà. Ẹ jà náà.
Kí ló ṣe? Ẹ kó sọ́wọ́ náà.
Kí ló ṣe yín?
Ó yẹ kó sọ́wọ́ náà.
Bàbá, ẹ mọ̀ kan tèmi rí inú ọ̀rọ̀ yẹn. Àwọn hòtẹ́ẹ̀ méjèèjì yẹn, ó dàbẹ́ ni pé àwọn gangan náà máa ń sóbà tọ́ba. Mo dẹ̀ believe pé tá a bá hit wọn, orí wọn máa pé sá.
Kọ́lá, láwọn pípọ̀ yẹn ń sóbà tọ́ba. À ń sóbà tọ́ba, ó yẹ kí tọ́ba náà lè sóbà wa náà náà.
Be like say I get point for wetin you dey talk. Táwọn hòtẹ́ẹ̀lì máa fi sóbà tọ́ba yẹn, ó dà pé wọ́n ti gbúrò yín tọ́gbà ń gbòòrò, wọ́n ti fọ́ fún ni. Nǹkan tẹ́mi kàn fi pé wetin we do be say on Thursday and Wednesday they dey do ladies night for Wednesday for one hotel, the other one dey do am for Thursday. Nǹkan tẹ́mi fi pé tàbá gbà sí fún yàrá, make we kill like two people for their hotel. Wọ́n máa mọ film. People no like person wey dull for this country, we dey no like you. Tàbá gbà sí fún wọn, àwọn máa kó wa sẹ́gbẹ̀ẹ́ ni na who be tọ́ba? Máa lọ́ọ̀kọ̀ọ̀rùn yá ẹ̀. Ah, I no like am, ẹ ká lọ gbà sí fún wọn bẹ́ẹ̀. Ah, wọ́n rí fíìmù. Bí tọ́ba ó bí yẹ. I no send anybody. I like wahala gan, baba. I like èṣù kakọlọ pàrọ̀ méjì sí hotel lọ́rùn. Ah, máa mú jáde, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Point taken. Caruso, point taken. Nice one, guys.
Ó ti wá yé mi báyìí pé ikú omi ló pa òun ẹ̀. Ikú omi ló pa Tọ́ba lọ́nà o. Obìnrin, obìnrin, woman for that matter. Can you imagine?
Dúró Tọ́ba, ṣé kò sí nǹkan mi nídìí ọ̀rọ̀ ọmọ idiot yìí?
Kò yé mi o.
Guys, I'm sure pé gbogbo yín ti ń rí mi gẹ́gẹ́ bí ẹni tó rí òpè, right? Nǹkan kan ni mo fẹ́ jẹ́ kó yé yín. Ó yé ọmọ tó ń sunkún, ó dẹ̀ yé ìyá ẹ̀ tó ń rẹ̀ lẹ́kún.
No, no, ìtí kò yé wa ń bẹ̀ ìrònú kò fi yé wa. Má yẹ pé ìwọ ló máa fi tiẹ̀ kó bá wa. Ah, no, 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 no.
Okay. Ẹ fẹ́ mọ̀, right?
Oh yeah, you want to know. A fẹ́ mọ̀. Because òun piss wa off already.
The truth is, ìfẹ́ Ṣayọ̀ ló ń pa mí bí ọtí. Ìfẹ́ ọmọ yẹn ló ń dà mí láàmú. I'm so, so into her. And the truth about it is, Ìfẹ́ yẹn ló ń jẹ́ kí alágbára mi kó dàbí ọ̀lẹ.
But Tọ́ba, ẹ jẹ́ ká rọra yín dáadáa o. Ọmọ tó ń pariwo tó ló nífẹ̀ẹ́ tó ló love yìí, baby yóò love ẹ mẹ́.
That is the ear ṣíbẹ̀rẹ̀ kí n ṣoníṣẹ́ ẹni tó bá forí tì dópin ni. Ẹ mọ nǹkan ṣẹ́rí, ẹni tí ó bá máa jo inú àpáta ni kò ní wọ ẹnu àké. Ṣẹ́rí, tí mo bá tẹpa mọ́, ó dé mi lójú pé lọ́jọ́ kan ọjọ́ kan ó sì máa ṣe tèmi. Ẹ̀yin ò gbóhùn Yorùbá ni.
Òwe wo náà pa?
Wọ́n ní ìkòkò tó bá máa jà tí àkọ́kọ́ gbóná náà.
Nigga, look my face well. As you know me for this campus, èmi ò rọ́yàn o. Ẹ̀mí èèyàn ò jò èmi lójú. Water na threatening, blood ẹ̀jẹ̀ na action. Next time, next time, we no go warn you, we go off you. Àárọ̀ ya ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Òun náà ò ní fẹ́ para ẹ̀, kò ní fẹ́ tọ́kúlà. Ìgbà tí kò kí ń ṣe tọ́mtọ́m téèyàn ńlá àbí orógbó téèyàn rún lẹ́nu. Bọ́bọ́ ṣo máa gbọ́? Tó bá tún dánú ẹ̀ wò, any fuck off, a máa bì ẹ́ di ẹni.
Confam bó ṣe máa jẹ́ nìyẹn. Ó mọ nǹkan wọ́n bá ní kí wèrè kó sin òkú yẹ kí o mọ̀ kó lè sún jẹ ṣá. You be fake person. E be like say you dey mad sef. Ah, ó yá wèrè gan ṣá. Wọ́n dẹ̀ dẹ́ ọkùnrin kùnrin because of money, obìnrin dẹ́ sí obìnrin, ó dẹ̀ gbà because you wan share am 50-50, àbí? Ó ti ya wèrè rí. Tó fẹ́ gbọ́, I no wan see you near that babe again. Even if she call you, if Sayo call you, make you no pick her call.
I no go near her again. I no go near her again, Baba.
You think say I no hear your conversation? You àti Bisi tẹjọ́ ń plan. So Bisi mọ̀ọ́mọ̀ dẹ̀wọ́ sínú ayé Ṣayọ̀ kó lọ́ máa ṣayé ẹ̀ ríboríbo nítorí ẹ fẹ́ gba properties bàbá ẹ̀, àbí? Ìwọ ọkùnrin kùnrin ó dẹ̀ gbárù ọ́fà bẹ́ẹ̀ yẹn. Sórí a bá pa ẹ́ síbi, òkú òkú gbé ni. Tó bá dán wèrè wò, òkú òkú fọ̀ yánrìn ni o. Sórí ó sàmọ̀ bẹ́ẹ̀ mi ṣe jẹnu campus àwọn òràn yẹ ẹ o. Sórí bí táwa yìí, tá a bá pa ẹ́, kódà wọn ò ní gbóòórùn òkú ẹ̀. Òkú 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 for life ni.
Me una leave am, me una leave am, me una leave am, leave am.
Ẹ wà lójú tèmi.
Leave am.
Abeg, Baba, abeg. Baba no go near her Baba no go near the girl again, Baba.
Me una leave am. Ẹ ti ní kí o lè, ẹ ti ní kó ju tọwọ́ ẹ lẹ̀, ó ti jù ú lẹ̀. Ẹ jẹ́ kó máa lọ. Tó bá padà ṣe wèrè, ó ti mọ̀ pé òun ò lè escape ẹ̀, ikú ni, no two ways about it.
Bàbá mi ní dọ́dọ̀ ṣàyọ̀mọ̀ nǹkan tí máa jẹ́ ni mo wá. I be gentle boy.
Just try am o, make we see wetin go happen. I don give you the warning. Nothing, okay, nothing do you now. Shit.
Ṣayọ̀, mi ò really wà comfortable máa wá bá yín nínú school mọ́. I'm really sorry. Mi ì fẹ́ wá bá yín nínú school mọ́. Please.
Uncle Yomi, ẹni tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń ask out tí ò tí ì fún yín ní yes, ẹ wá lè fẹ́ wá máa rí all the time. Ṣé yẹn mọ̀ pé ẹni tóbìnrin bá ń rí ló máa ń jẹ ní ihò ni? You need to see her regularly.
Àti pé gbogbo nǹkan tó ń sọ gan mi ò understand.
Babe, jẹ́ kí n sọ tọrọ fún ẹ. Math 101 kò le rárá rárá. Ó kàn dàbí ìgbà tá a ṣe wà ní school tá a máa ń ṣe simultaneous equation. Ṣé nǹkan máa ní ká find out y or x? Kò ń ṣe numbers wọ̀nyẹn gangan ní kókó o. Alphabet gangan máa ní ká find out. Tá bá dẹ̀ ti get àti get answer ni. So mi rí problem kankan tó nínú ẹ̀.
Well, see, I'm a perfect gentleman. Gbogbo nǹkan tó bá ti máa ní ṣe pẹ̀lú violent mi like ẹ. And I come on, university.
Okay, ṣé àwọn guys yẹn, àwọn boys tó bá ní àlùalá ológbò ọgbọ́n àti kẹrànjẹ ni nǹkan táwọn boys yìí máa jẹ làwọn náà ń wá kiri, wọn ò lè hurt yín for real.
But èmi kàn notice nǹkan kan pé gbogbo ibi tí mo bá ti ń lọ ni mo ti máa ra àwọn boys yẹn. Ẹ̀rù dẹ̀ ń bà mí kó má lọ di pé.
Ṣé ó yẹ kó máa tún dẹ́rù bà Uncle Yomi?
Tóyìn, it's not like pé mo fẹ́ máa wá sí lecture room, but man yẹn tó bá ti wá báyìí, ojú ẹ̀ máa bá mi lẹ́rù, ó máa dàbí láì béèrè.
Ojú lecturer ń bẹ̀ lẹ́rù. Ṣé lecturer máa dé class ó máa rẹ́rìn sí ẹ?
Lè rẹ́rìn sí ẹ̀, àwọn alámọ̀kọ́ tó wọ́n wá school wa ṣe, á ní láti pass kí náà òbí wa bá dùn.
Anyway, for whatever it is, ẹ jẹ́ ká kọ́kọ́ wá eatery kan ká lè jókòó farabalẹ̀ sọ.
Ah.
Please.
Ẹ bù ẹ já lọ.
Please, let's go, please.
Mo ní tree yẹn.
I'm more comfortable now.
Oh, but they cannot hurt you.
Please.
For real.
Oh, that's fine. Jẹ́ ká lọ.
Trust me. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ báyìí tí.
Story, story of my life. This is a story of my life. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Bẹ́ẹ̀ mi lèrè máa rí wí.
It's my baby. Yeah.
Ọ̀rọ̀ ayé mi, ìtàn ìgbésí ayé mi o.
My darling, I'm so happy. I'm so excited. Inú mi dùn bí o finally dìyàwó mi.
Bẹ́ẹ̀ bá bí mi lèrè máa rí
I'm so happy.
Ìfẹ́ mi, èmi gan nínú mi dùn jù. Ṣòro tí iná bá ṣe ṣíbi gbà ni, ò bá mọ bínú mi ṣe dùn tó. Ayọ̀ mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan ni. Ó ṣe gan-an ni tó dojú tì mí. Ah, wọ́n ní pé ẹni tí ò bá dúpẹ́ ẹgbẹ̀fà, ó bẹ́gi dínà ẹgbẹ̀jì ni.
Oh, yes.
I so much appreciate you.
You're welcome, my darling. Now, the next thing, àwa bọ́ sínú bedroom, okay? Wàá wẹ̀, wàá take time, eh? Right. Nítorí pé ṣùgbọ́n wọ́n ní nǹkan tí yóò bá ṣe rí, àṣesùn ni.
Ah,
So màá take time mi lórí ẹ̀ gently, okay?
ìfẹ́ mi, ṣorí bó ṣe sọ̀rọ̀ yẹn ṣe làyà mi já.
Yes, darling. Why?
Ah, nǹkan tí yóò ṣe rí náà.
Nítorí ẹ̀ ni mo ṣe sọ wípé I máa take time wa, okay? I'm going to handle you gently. You're my wife, all right? So farabalẹ̀. Kò dẹ́ ṣe sìn yà ní rush. Ó dalẹ̀ pátápátá.
All right, darling.
Right. So the next thing, we go straight into the bedroom.
All right, darling.
I'm not using this
Once upon a time, there lives a man in the town.
Okay.
He has labored so much for the children to enjoy. But as time is going on, life began so unfair, and things begin to turn around. Whether na good or bad, èmi nìkan lọ̀rọ̀ ayé mi yé. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, ọ̀rọ̀ ń bẹ, ó ń bẹ, ó ń bẹ. This is my story of my life. This is my story of my life.
Àṣòótọ́ ni wípé èrò ọ̀nà ló máa ròyìn ọkà tó gbó. Ah, at last mo padà sílẹ̀kùn àṣẹ.
Ìdí tí sùúrù fi dà nìyẹn, ọkọ mi. Ìwọ náà ṣàmọ̀ pé onísùúrù ló ń jọba láwùsà.
Nítorí náà lèmi náà ṣe farabalẹ̀ tí mo ní sùúrù dáadáa, right? Ṣé kò rẹ̀?
Ah, ó rẹ̀ mí o, ó rẹ̀ mí gan ni.
Rẹ̀ gan.
Ṣé ìwọ náà ṣàmọ̀ pé àṣẹ̀ṣẹ̀dáyé ológbò kì í tètè mi kú pa?
Òótọ́ ni, àmọ́ ológbò tiẹ̀ tí mo wo ìwà díjú báyìí wàá máa pa eku ni.
Ah, irọ́ ni.
Wàá máa pa eku anyhow ni. Jẹ́ kí n bẹ́ẹ̀ get drink. Bóyá Maltina àti milk.
Thanks, darling.
Story, story of my life. This is a story of my life. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Bẹ́ẹ̀ mi lèrè máa rí wí. Bẹ́ẹ̀ bá bí mi lèrè máa rí sọ. Ọ̀rọ̀ ayé mi, ìtàn ìgbésí ayé mi o. Bẹ́ẹ̀ bá bí mi lèrè máa rí wí.
Oh, darling.
How are you?
Ah, my God. Kí ló dé o pẹ́ náà?
Má bínú, I'm so sorry. Honestly, iṣẹ́ tí mo ṣe lọ́fíìsì lè ní pọ̀ gan-an. Bí mo tún ṣe wá close, mi ò rí traffic yẹn rí.
Traffic yẹn crazy, I'm telling you.
Ẹ̀yà pẹ̀lẹ́ ọkọ mi, but notwithstanding, ó yẹ kó tẹ̀lé máa ro ti traffic yẹn mọ́ gbogbo movement ẹ̀ tó fi ní máa pẹ́ dé. Ó ṣàmọ̀ pé ìjà kùmọ̀kùn kiri di ọ̀sán.
Ẹni abíire kan rí ìrú lóòótọ́, mo gbà, okay? Má bínú, I'm sorry, darling. Má bínú.
Mo ti gbọ́, pẹ̀lẹ́.
Ó rẹ̀ mí. Traffic ẹ̀mí ò rí rẹ́ẹ̀lì, honestly.
Yeah, sorry there.
Thank you very much.
Ó yá, tètè wọlé kó lọ freshen up.
Okay, good. Oúnjẹ ńkọ́?
Máa lọ bẹ̀ set dining nísìn.
I trust you.
That's my darling.
Ẹ ṣé.
Yeah.
Yeah.
Sarana ye manaka
Hello, báwo ni? Ẹ̀hẹ́n. Tó bá yọ gbogbo àwọn yẹn kúrò, èló ló máa kù? Èyí di ọ̀la. Wo, mi ò lè wá síbẹ̀ yẹn sìn o. Ó mọ̀ pé ìrọ̀lẹ́ ti rọ̀, ọkọ mi ò dẹ̀ ní pẹ́ dé. Ah, à ń porí àparò, àparò jáko. Màá pè ẹ́ padà. Welcome.
How you doing?
Fine.
Good.
Welcome.
Thank you. Alomba sọ̀rọ̀ lórí fóònù.
Díọlá ni o.
Oh, really?
Yes. Ẹ káàbọ̀, báwo ni iṣẹ́ yìí, ṣé kò wá stressful?
A dúpẹ́ fọ́lọ́run, kò kọjá àfaradà.
Okay. Ẹ lọ wẹ̀ ń sìn, kí bá yín gbóúnjẹ sí dining.
Oh, great. That's fine. You okay though?
Yes, I'm fine.
Yeah.
Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ slide. Ẹ káàsán.
Aláyẹpẹ.
Ṣé wàá pa?
Ẹ wo, ẹ má bínú, traffic ló fà.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Alpha Bolẹ́bádé.
Ẹ má bínú jàre, traffic ló fà.
Okay, ṣé ẹ ti ṣe àwọn nǹkan tí mo ní ẹ ṣe dẹ̀ o?
Bẹ́ẹ̀ ni, mo ti ṣe é.
Okay, but tó bá ní pé kẹ́ tún lọ sọ́jà, kẹ́ lọ confirm iye tí gbogbo ẹ̀ máa jẹ́ àti owó títí yín all combined together, kẹ́ jẹ́ kí n mọ̀. Now, ẹ need láti wá bá mi again. Just send me the quotation, then kẹ́ dẹ̀ send account number yín sí mi, then I will transfer to you. Ló bá tán. Àwa parí ọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n tè máa lọ tó ibi tí mo ṣe ń lọ, ó ṣì pọ̀ gan.
Mama expecting yín báyìí.
Ok, ẹ ṣé. Ó dàbọ̀.
Okay.
Àǹtí Láìdé.
Ìyá kọ́ńténà. Wọ́n ní. Kí ni nǹkan tí ìwọ àti ìyá kọ́ńténà sọ?
Nothing serious. I kàn ń po àwọn nǹkan kan papọ̀ ni, but funny enough, torí tiẹ̀ ni.
Really?
Yeah.
Ẹ̀yin àti surprise ní gbogbo ìgbà.
You deserve it.
Thank you.
Tomorrow I won't be going to work tomorrow.
Kí ló dé?
Mo feel pé kò ní make any sense. Why? Because it's your birthday.
Mo tiẹ̀ lérò pé ó máa ṣe escape mind yín ni.
Nígbà tí yóò fẹ́ sí àgbákò, ah, but the ìyàwó mi escape mind. Is something wrong with me?
Ṣe ló ṣe ọkọ mi.
You're welcome.
Lágbára Ọlọ́run, ò ní ṣìṣe. Ibi tó ti ń mú àgbà náà ní wọ ọbẹ̀, á wá ṣórí ọkọ mi.
Ah, kí ló ṣẹlẹ̀ yálà dúrà lórí nǹkan kékeré tí wọ́n rọra ṣe?
Ah, lójú tiẹ̀ ló ṣe kéré o. Kò kéré rárá ni. Inú mi sì wá dùn pé ọkọ tèmi ni mo yàn.
Wo, ó mọ nǹkan, ìwà ẹni òun lẹ̀ṣọ́ ẹni. Kò yẹ oníwà rẹ̀, ọmọ rẹ̀ ní ẹ, wọ́n kọ́ ẹ, gbogbo ẹ̀kọ́. So aya rẹ̀ ní ẹ lọ́dọ̀ tèmi náà, ìyàwó alálùbáríkà ni, òun múnú mi dùn, so you deserve nothing but the best.
Olówó orí mi, á jẹ́ pé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ nìyẹn.
Yeah, ó ti parí.
Tí bá ní mi ò bínú sí ẹ, irọ́ ni mò ń pa. Inú mi ò dùn sí ẹ rárá.
Àìtètè mo lé ẹ, ó lé ẹ ń sá lọ. Ìwọ ń bínú sí mi, àbí mi ló yẹ kí n bínú sí ẹ? Látìgbà tá a ti kúrò ní school títí tí mo fi ṣe wedding, mi ò régùn ẹ̀ tó ń jà jìkẹ́. Ó wá débílẹ̀ ni olóhùn bínú sí mi.
Ọ̀rẹ́ mi, má bínú. Honestly, ọkàn mi wà lọ́dọ̀ ẹ̀ every time. Abuja tí mo lọ ni, má bínú ọ̀rẹ́ mi.
Mi tiẹ̀ lè bínú sí ẹ. Ṣé wọn pàwọn àgbàlagbà náà máa ń sọ wípé ogún ọmọdé kò lè ṣeré fógún ọdún.
Ọlọ́run gbọ́, àgbàlagbà gan ò lè ṣeré fọ́gbọ̀n oṣù.
Ọ̀rẹ́ mi, mo ti miss ẹ gan.
Èmi gan miss ẹ, wojú ẹ bó ṣe dán.
Ti pọ̀.
Tell me about marriage. Tell me about marriage.
Marriage too.
Irọ́ ni.
Ah, tọkọ mi náà ló dé yẹn.
Ah, really? Okay. Ó ga ọ́. Tí ẹ̀ dá, mo máa rí wọn látijọ́ yìí. Látijọ́ yìí. Olójó rántí mi.
Kò ṣe wá ní rántí.
How are you, darling?
Ẹ ra sà.
BCBO.
Aha! B.O.
Yes, sir.
Long time. Ó mà tójọ́ mẹ́ta kẹ́.
Bẹ́ẹ̀ ni, sir.
Mi ò fẹ́ rántí ẹ̀ mọ́ ṣọmọ. Ojú tó wà rí ẹgbó kẹ̀.
Ó gbó gan ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló tó wá dà wá nù bẹ́ẹ̀?
Mi ìsá fún yín, mo ti ṣàlàyé everything fún ìyàwó yẹn, má bínú.
Ta fi parí wedding àti ẹ̀rí ẹ rárá. Yeah, you're welcome. Ṣé wàá okay ṣá?
Wà okay, mo wà okay.
Ṣé o ti ṣe alárinà mi lálejò ṣá?
Mo ti ń prepare oúnjẹ tó máa jẹ fún.
Fantastic. Pẹ̀lẹ́. Ṣé o ò kánjú?
Ah, mi ò kánjú o. In fact, mo máa lo ọjọ́ 2 àbí ọjọ́ 3 pẹ̀lú yín. Mo ti miss ọ̀rẹ́ mi gan.
Good. Èmi fi ọjọ́ kan kún.
Irọ́ ni o.
Please feel at home.
Ah, wo ọ̀rẹ́ mi jẹ́ ní kọ́ ọmọ bá mi mú slippers wá. Ẹ ti ẹ̀bọ̀ ìlì yìí náà kí fìlà tó.
Ẹ jẹ́ kí n fi ilẹ̀.
Ẹ rà sà.
Ó bọ̀ dẹ́.
Yes, sir.
All right.
Ìyá. Irọ́ ni o. Ṣáà ń ṣe dáadáa, orí pọ́kọ èèyàn dáadáa ni mo bọ́ yín sọ̀rọ̀ tútù lẹ́nu.
Sarana ye manaka. Life is a riddle. Na na. Kele male sele kana ne na. Mama, yeah, story of my life. This is my story of my life. This is my story of my life. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bí mi lèrè máa rí wí. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bí mi lèrè máa rí sọ. Once upon a time, there lives a man in the town. He has labored so much for the children to enjoy. But as time is going on, life began so unfair, and things begin to turn around. Whether na good or bad, èmi nìkan lọ̀rọ̀ ayé mi yé. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, ọ̀rọ̀ ń bẹ, ó ń bẹ, ó ń bẹ. This is my story of my life. This is my story of my life. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Bẹ́ẹ̀ bí mi lè rè máa rí wí. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Bẹ́ẹ̀ bí mi lè rè máa rí sọ. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Of my life. Lè rè máa rí wí. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Bẹ́ẹ̀ bí mi lè rè máa rí sọ.
Bísí, kí ni tí mò ń ṣe báwo? O kì í ṣe èèyàn rárá, o ń ṣe èèyàn. Ẹni tó bá rí ẹ tí ò sáwó fi orí ọkà ọmú ni.
Farabalẹ̀, yé pariwo.
Kí má pariwo kí ni? Kí má pariwo? Ṣé bá ṣe jọ sọ nìyẹn? Ṣé bá ṣe jọ sọ nìyẹn? Ẹ ìwọ sọ̀rọ̀ àná di bá mi kò ju mọ́tò mọ́ yìí.
Ní sùúrù, ẹni tí ò bá gbọ́ tẹnu ẹyẹ ẹ̀gà òun ló máa sọ pé ó ń pàtó. Ẹ farabalẹ̀ náà.
Ẹ ń pàtó. Kí lẹnu ẹyẹ ẹ̀gá ẹ fẹ́ sọ? Wọ́n máa pa àwọn òwe ńláńláńlá tó bá ti ṣe nǹkan tí ò dáa. Kí ló fẹ́ sọ?
Ó yẹ kó mọ̀ yìí pé kò sí anybody tí máa love àfi wọ́. Interest ẹ ló matter náà, come on. Bí tó ń sọ̀rọ̀ báyìí, mi ì lè fall in love láíláí. Ah, ìwọ gangan ni mo love. But yes, but I need to take my time.
Òótọ́ ni. You are taking too much of time. I need àti ṣiṣẹ́ yìí fast fast náà. Iṣẹ́ pọ̀ tá a fẹ́ ṣe náà. Téèyàn bá pẹ́ ìdí ní education máa báyàn lẹ́nu ẹ̀ nínú. Àmì láìkẹ́, o ti ń pẹ́ jù, o ti ń fall in love.
Mo mi lè fall in love láíláí. A ní láti ṣe kó neat.
Ẹni agbójú òkun lé kò jẹ́ ní àgbà. Ó ó ó ó, ẹni agbójú òkun lé kò jẹ́ ní àgbà. Igi táwa fẹ̀yìntì tí ó gbà ní dúró, bówó lu ni kò yẹ kó pa ni. Ẹ gbọ́, ilé ayé ìkà là ń gbé.
Kí ni? Jẹ́ kí mi kan ẹyọ kan nìkan sáré
Kí la ó ṣe tá ò fi
Ah, ní sùúrù
padà ń sìn sìn.
táyé lọ́rùn?
Bísí, má ṣe báyìí náà, come on. Mo ń bọ̀.
Kí la ó ṣe tá ò fi táyé lọ́rùn? Ilé ayé ìkà là ń gbé.
Padà sórí bẹ́ẹ̀dì lẹ́gbẹ̀ẹ́ báyìí.
Yẹ́yẹ́ sana kalele baele sama. Ilé ayé ìkà
Ibo ló ti ń bọ̀?
Díẹ̀ ìwọ náà ni mò ń wà. Mo jí mi ò rí ẹlẹ́gbẹ̀ẹ́ mi, mo wá lọ wo living room pé bóyá lọ wo TV bẹ́ẹ̀.
Ọba má ti bọ́dà ara ẹ̀. Ata ló sàpà mi lórí ni mo ní kí n wọ kitchen kí n wá mọ̀ mi.
Are you okay now?
Okay. Mo tẹ̀ fi pé ó yẹ ká ra fridge sínú room yẹn torí nǹkan báyẹn.
Mo better. Are you okay now?
Yeah, I'm fine.
Are you sure?
Yeah. Obama bọ́dà rẹ̀. Yeah, it's okay.
Enough is enough. Bẹ́ẹ̀ ni, ẹ́ nígbà tó ń fi gbogbo adúrú ọjọ́ báyìí tó fi ń pilẹ̀ wèrè, ọjọ́ wo gangan ló fẹ́ jà? Ọjọ́ wo ló fẹ́ jájà?
Bísí, farabalẹ̀ náà, ó dẹ̀ farabalẹ̀ fún mi ní time díẹ̀ sí i. Come on.
Báwo mo ṣe ń ṣe bí wèrè àbí? Ó ti dùn mọ́ ẹ àbí? Ó lọ lójú kòkòrò bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Yes!
Bísí, èmi.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ń ṣe náà? Ó dẹ̀ farabalẹ̀ ṣe ní iṣẹ́ yìí, mo ní láti farabalẹ̀ ṣe, so I need more time.
More time?
Yes!
Ṣó fẹ́ gbọ́? O ò ní ju one week lọ láti fi execute iṣẹ́ yìí, and I'm serious about it. Tó bá mọ̀ pé ó fẹ́ lọ ju one week lọ, ó kún mọ̀ mí pé mo lousy. Mo máa sọ ọ́rá mi di whistleblower ni. Mo máa pariwo, gbogbo ayé máa mọ̀ nǹkan tá ti sílẹ̀ fi jóná ni.
Bísí, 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 it's okay, it's okay. Farabalẹ̀, Bísí, bí mo ṣe wà yìí, for me to do a very neat job, mo ní 3 months.
3 months? 3 whole months. Do you know what it takes? 3 months! Ṣé wàá gbọ́, èmi fún ẹ ní one month láti fi ṣiṣẹ́ yìí. Kò má sọ pé mi ni mo bá ṣe jẹ́. One month, after one month tó bá ti parí ẹ̀ báyìí, mo máa pariwo ni, mo máa pariwo ni. Ó ti dùn mú ẹ, ò love mi mọ́. Ó ti fall in love.
I love you.
Ó ti dùn mú ẹ.
Oh no.
Ojú ẹ.
Farabalẹ̀, kò sí anybody tó lè take space any heart mi. Jọ, please, let's do this thing. I still love you.
3 months is too much. One month. Ó lè ṣe kíní kíákíá ká tètè mú mi.
That's fine. I can never love any other woman. You. That's fine.
Irọ́ ni o.
Ṣayọ̀.
ID.
Ṣayọ̀.
ID. Wow.
Ó ti pẹ́ o.
Ah ah, good to see you.
Nítorí ẹ gbó.
Báwo lẹ everything?
You're looking cute.
Ah! Ojú ẹ̀ ń dán o.
Ìwọ náà.
Ah ah, tó bá ń kọ.
Tó bá wà ó wà. Ah! Ó kàn dánù bomi ṣọwọ́. Kí ló dé? Wọ́n ṣe kan bẹ́ẹ̀.
Oh, ọkọ mi. Meet my husband.
Oh, chairman.
Ìkọlá.
Shut up! Get into the car! Move! Wọ́n mọ́tò yẹn fún mi! Wọ́n ní mọ́tò! Aṣẹ́wó òṣì ń jì mọ́kùnrin ta, ó tiẹ̀ lójú tì. Ṣé lè dá tó mi ni? Ètò jóná bí nǹkan mi yìí. Wèrè ìyá jẹ́ lẹ́nu. Wèrè tó ní ìfẹ́ lọ́rùn. Ṣé lè dá tó mi? Èyí tó jóná yìí. Kí ni ìtumọ̀ gbogbo yẹn?
Yọ̀mí, kódà o, ṣé òkú ọjọ́ 3 tèmi ó ti wá di àjèjì sí sáré ẹni tó fi ti pé òun fọ́ etí mi? Ṣé wọ́n sọ pé òun mọ bọ́bọ́ yẹn rí ni? Nǹkan tó ń ṣe yẹn ò dáa o.
Bẹ́ẹ̀ni oṣù sọ̀hún jáde, bẹ́ẹ̀ni oṣù aṣẹ́wó ni ẹ́, aṣẹ́wó, ò ní respect kankan fún mi. Ah, tó bá yẹ kó ní respect fún mi ni, orí àbí òní máa kọ́kìnrin anyhow. Jọ ìgbà tó tẹ̀lé àwọn boys ẹ̀ tó ń kí wọn bẹ́ẹ̀, tó bá jẹ́ òun gangan lórí, wàá fọmọ wàá kì í sí ẹni àbí.
Look at the way you're shouting. Nígbà tó kì í ṣe tout, àwọn tout ló máa pariwo náà.
Àtàùtù yẹn gangan ni mí. Ṣé wọn pé tí o bá ti lówó lọ́wọ́ tó jẹ́ pé ìyàwó ẹ̀ ló ń bọ tout ni, orí ò pé kó responsible. Tout kì í wà ní mọ́tò AC, gbogbo ọ̀rẹ́ pátá ti yé mi. Kò sí wàhálà, as a tout, máa padà sí street, máa mọ́kadà mi.
Mi ní ẹ̀bẹ̀ yẹn náà.
Gbà kọ́kọ́ lọ mọ́tò ẹ̀ káwọn family rẹ̀ bá ẹ wà. Wàá wùwà tout yẹn fún ẹ.
Mi ò bú ẹ náà.
Ó jà ni.
Yọ̀mí, mi bú ẹ náà.
Àwọn olórí burúkú ọkọ yẹn wá gbé ẹ. Àwọn táwọn.
Thank you very much.
Ṣé kí n máa yín bù?
Yeah, that's fine. Thank you.
Mo ti sọ fún àwọn daddy pé ń jókòó dé wọn, wọ́n ní kẹ́ ní sùúrù pa àwọn ń bọ̀.
Okay, sure.
Yes sir. Ẹ ṣé sir.
Thank you.
Yes sir.
Daddy. Daddy.
Kí ló di o fẹ́ pè mí parí? Ẹ tó kú ló ń pè bẹ́ẹ̀ yẹn. Sọ tẹnu ẹ.
Ẹ má bínú sá. Ó ti tó bí ijọ́ 3 ń sìn tí ìyàwó mi ti kúrò nílé. But mi ò mọ bí mo ṣe lè wá sọ fún yín, ẹ̀rù ń bà mí. But at the same time, mo mọ̀ pé kò sí ibi tí ìyàwó mi lè lọ. Àfi bóyá kó wá síbí bàyà bí kẹ́ mọ̀ ibi tó máa wà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, I'm missing her already. Ẹ jọ̀ọ́, please.
Ẹ̀rù ń bà ẹ́. Ìwọ, how dare you? Ó fi ọmọ mi lẹ̀ by herself lójú títì tó ní wọ́n pé kò mọ mọ́tò wà. Wá pèrè ẹ lọ́kọ.
I'm so sorry about that, Daddy. Èṣù ni. I was very upset. Ẹ jọ̀ọ́, èṣù ni. Kò ní ṣẹlẹ̀ mọ́ sà.
Kò ń ṣẹjọ́ ẹ̀. Eré tarígún la ṣe tagún lọ́fà. Not you. Kò ṣerú ẹ̀ rárá. Ó lè rí ọmọ mi sójú dépò pé ó fẹ́ fẹ́. But America ló yẹ kó ti marry. But bọ́lá bá ṣe kankan kíyàn gbà bẹ́ẹ̀, but not you.
Ẹ má bínú, nítorí ẹ náà mo ṣe wá kẹ́ bá wa sort it out. I'm so sorry, sir. Ẹ má bínú, Daddy, ẹ jọ̀ọ́.
Mr. Man, wo mi dáadáa. Bó ṣe dúró yẹn, out of my house. Out!
Story, story of my life.
Olódo àtọ́lé. Can you imagine? Eh? Irú mi ẹ sọmọ tèmi. Ó já ọmọ mi lẹ́ lójú títì.
This is a story
Ah! Ṣe.
of my life. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀.
Daddy,
Bẹ́ẹ̀ mi lè máa rí wí.
ẹ ti sọ̀rọ̀ sí Fẹ́mi jù.
Bẹ́ẹ̀ bá bí mi lèrè máa rí sọ.
Ṣé bí mo kàn ní kẹ́ bá mi halẹ̀ mọ́ lásán ni? Mo dẹ̀ wá lọ bínú tó yẹn.
Kò lè yí ẹ.
Ọ̀rọ̀ ayé mi, ìtàn ìgbésí ayé mi o.
Ṣòkòtò balẹ̀, ẹ tún ní ká gbá létí. Ṣé ìwọ ò rí pé that guy is not responsible?
Bẹ́ẹ̀ bá bí mi lèrè máa rí.
Ah, Daddy is responsible. And ẹ dẹ̀ máa wo nǹkan tó kàn dẹ̀ ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, ó kàn dẹ̀ ṣe ṣì ni o. Mo dẹ̀ mọ̀ pé kò dẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́ ọjọ́ mi.
My dear, kò lè yí ẹ. Ohun tágbàlagbà bá rí lórí ìjókòó, kọ́mọ kékeré gbá kàbà kò lè rí nǹkan kan. No problem.
Thanks, Daddy.
But one thing, anything tó bá tún ti ṣẹlẹ̀ next, ilé tí mo fún ẹ yẹn, ibẹ̀ ni kò tí mo. I don't want to see that guy here again in my house.
Daddy, and I'm promising you that nothing will happen again.
Ṣé o ti gbọ́? Okay.
That's a promise. You know I love you, Daddy.
I love you too, my dear.
Ọkọ mi.
Hmm?
Ó ní ó yá lọ drop mi sí garage. Down time ti lọ.
Oh, this is your trip. I mean, I'm tired already. Okay. Oh, lè dúró dọ̀la ni.
Ọlákè tí mo ti pe grandma, ó dẹ̀ mọ̀ pé ibẹ̀ lọ́kàn wọn máa wà.
I don't know why I'm not feeling comfortable with your going today. I don't.
Ìgbà tí ó ń ṣe pé bí mo fẹ́ lọ pẹ́ ń bẹ̀, ṣe bí kí n kọ̀ sùn lẹ́ni kó dé dọ̀la kí n máa bọ̀ ni. Jọ̀ọ́ náà.
I don't know. I'm feeling somehow.
I know you're missing me already. Let's go, Joe. Pẹ̀lẹ́.
Àǹtí Ṣayọ̀, bó ṣe ń ṣe rèé o, àárọ̀ ìlàgbé wọn dé láti hospital. Àwọn náà ló dé ní kí àwọn máa lọlé pé àwọn máa wà òkè. Mo dẹ̀ ní kò sí problem. Àbí wọ́n dẹ̀ ṣe pè mí pé báyìí o, kí n bá wọn pé ọmọ àwọn o, torí ẹ̀ mo ṣe pè yín kò yé mi.
Daddy, ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀?
Ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀. Ẹnìkan ò lólé ayé gbó. Ọjọ́ kì í pẹ́ kó má dé àfàìmọ̀ọ́kà. Kò wá sálágbára lọ́jọ́ ikú.
Ìkẹ́, Daddy, you are scaring me. Ṣé bí ẹ Ṣakira sọ pé ẹ̀yin lẹ̀sùn kan gbé yín kúrò lọ́sípítù? Ṣé ká dá yín padà lọ sí gbogbo nǹkan tẹ̀ ń sọ yóò yé mi?
My dear, èmi àti lọ́ọ̀yà mi ti sọ̀rọ̀. Try as soon as possible. Kó lọ rí lọ́ọ̀yà.
Ẹ máa rí lọ́ọ̀yà, ẹ tẹ̀ ṣe jẹ́ ká gbé tí lọ́ọ̀yà ti sẹ́gbẹ́ kan náà, ẹ tẹ̀ ṣe kí. Daddy, kí ló ṣe yín?
Ah! Daddy gáàsì! Daddy ti ń gáàsì!
Daddy! Daddy! Ṣakira, Ṣakira, máa wọ̀, Ṣakira, bá mi pè wọ́n, bá mi pè wọ́n, Daddy! Daddy! Bàbá, Daddy! Daddy!
Story, story of my life.
Daddy, bá mi pè wọ́n, bá mi pè wọ́n, bá mi pè wọ́n, lọ́dún náà bá mi pè wọ́n.
This is a story
Daddy, bá mi pè wọ́n.
of my life. Ọ̀rọ̀ Bí mi lèrè máa rí wí. Bẹ́ẹ̀ bá bí mi lèrè máa rí sọ.
Ọkọ mi, kí ló dé? Kí lélẹ̀? Ọkọ mi, ní sùúrù. Ah, kí ni ìtumọ̀ eléyìí? Ah, kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Kí ló ṣẹlẹ̀?
Lẹ̀.
Ah, kí ló dé? Ọkọ mi, jọ, kí ló dé? Má ṣe báyìí fún mi. Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ah, poison lélẹ́yìí.
Ilẹ̀kùn ọ̀run ti ṣí, èèyàn kan péré lókùn tí wọ́n ń dúró dè. Fi mí lẹ̀.
Ilẹ̀kùn ọ̀run ṣí? Ṣí fún ta ni?
Ṣí fún mi ni. Ṣí fún èmi yọ̀ mí ni. Dírẹ́bà ti rẹ́dí, èmi nìkan lókùn tí wọ́n ń dúró dè.
Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi kọ́, ẹlẹ́dàá mi kọ́.
Jọ, jẹ́ kí n máa lọ.
Orí mi ò ní jẹ́ kí n ṣopọ̀ ọ̀sán gbogbo. Yomi, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Jọ, kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Kí ló tó ń ṣe báyìí fún mi?
Mo deserve láti kú ni. Ó bá ti fi mí lẹ̀ kú, jẹ́ kí n máa lọ. Kí láǹfààní ẹ̀ ń ta ṣoore fún tí ò mọ̀ rè? Àmì kí láǹfààní ẹ̀dá tó wá sílé ayé tá ṣe ọ̀pọ̀lọpọ̀ oore fún tó tún fi bí sú ni? Ah! Mo wálé ayé béèyàn ṣe ń wá sílé ayé. Orí mi ó gbé mi débi ire, ó ṣoore fún mi, mo fi bí sú ẹ̀. Jọ, torí Ọlọ́run, kí ló wá yẹ kí n ṣe? Ó yẹ kí n kú ni. Ó yẹ kí n kú ni. Orí yóò takò mí, ó gbé mi débi ire mi ni. Ogun èṣù ni wàá mú mi délẹ̀ lérí. Kí jẹ́ kí n kú.
Ìfẹ́ mi, ṣé mo sọ fún ẹ pé mo ti dáríjì ẹ? Láti ìsàlẹ̀ ọkàn mi ni mo ti dáríjì ẹ. Má ṣe báyìí fún mi, ò dẹ̀ jọ.
Ó dáríjì mi, mo mọ̀. Mo ti observe ẹ. Attitude tó ń fún mi lẹ́nu ijọ́ mẹ́ta yìí kò ń ṣe bíi ti tẹ́lẹ̀. Ó ṣe bíi ti tẹ́lẹ̀ mọ́. Mo dẹ̀ mọ̀, mo mọ̀ pé mi ò deserve ẹ. Ìwọ adáríjì mi, ìwọ Ṣayọ̀, wá dáríjì mi, gbogbo nǹkan tó promise mi pátápátá, mi ò ní béèrè kó tó fún mi. Ó sọ kọ́kọ́, ó ṣe kọ́kọ́, mo mọ̀ pé mi ò deserve ẹ o. Mi ò bẹ́ẹ̀ ájú, mi ò dẹ̀ bẹ̀bẹ̀ fún bó jẹ́ kí n máa lọ. Wò mí náà, ṣọ́kùnrin ni mi, ṣọ́kọ ni mi ṣá. Ìwọ ń fún mi ní gbogbo ìgbà ni. Èmi náà wù mí kí n máa ṣe bí ọkọ ìyàwó, kí n tọwọ́ bàpò, kí n fún ẹ. Mi ò lè fún ẹ. Ṣùgbọ́n mo mọ̀ pé mi ò deserve torí mo mọ̀ pé mo ti die, mo ti fi bí sú ẹ. So jẹ́ kí n máa lọ.
Ọkọ mi, kì í ṣe pé bóyá pé mò ń show attitude sí ẹ. Ọ̀rọ̀ ikú daddy ni ò máa ti kúrò lára mi. Ó ní mo ṣe ń wo gbogbo ìgbà tí mò ń wù yẹn, kì í ṣe pé bóyá kó ní nǹkan kan tó ṣẹlẹ̀. Ok, ìfẹ́ mi, tí ẹ wojú mi, ó dájú wojú mi. Ọkọ mi, ṣorí mo promise ẹ, tó bá ti di ọ̀la, ọkọ mi, èmi àti ẹ máa lọ rí lọ́ọ̀yà.
Sir.
Yes.
Lẹ́ẹ̀kan sí, mo ti sọ lẹ́yìn yìí, mo dẹ̀ tí wọ́n fẹ́ sọ lójú yín pé madam, nǹkan tí ẹ fẹ́ ṣe yìí, òun ló túmọ̀ sí transfer of title. Hmm? Tó ń jẹ́ wípé gbogbo property tó wà lẹ́yìn ó máa jẹ́ tọkọ yín.
Lawyer, mo understand everything and mi rò pé mo máa ní cause láti regret action tí mo fẹ́ take yìí. He's my husband and mo dẹ̀ believe pé nǹkan tí mo bá ti ní, òun náà ló ní. So I think we are good to go.
Are you very sure?
I'm not worried.
No problem. Èmi kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ implication kan tẹ́ ń ṣe yìí.
Kò sí problem.
Lawyer, iṣẹ́ yín lẹ̀ ń ṣe, right? Okay. But mo fẹ́ kẹ́ mọ̀ wípé willingly níyàwó mi transfer gbogbo nǹkan tó ní tó transfer ẹ̀ fún mi. Okay? Èmi dẹ̀ kọ́ ló ń transfer ẹ̀ fún. Àwọn ọmọ ẹ̀ tó máa bí fún mi ló ń transfer ẹ̀ fún. Because bó ṣe wà yìí, ó choose láti jẹ́ ìyàwó rere lọ́dẹ ọkọ ni tó fẹ́ tẹríba fọ́kọ. Tí ó submit gbogbo nǹkan tó ní fọ́kọ ẹ̀ pátápátá kó bá lè ra àlùbáríkà fáwọn ọmọ tó bá bí fún mi ni. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. So kò sí problem pẹ̀lú yẹn. Ṣé ti yé yín? Kò sí problem. Iṣẹ́ tí yín lẹ̀ ń ṣe o. Bó ṣe wà yẹn, mi ò kò ní nǹkan míì tó ń ṣe ju kó máa gbàdúrà lọ.
Okay.
Àdúrà tó bá ń gbà fún mi, òun ló ń gbà fáwọn ọmọ ẹ̀. Ó gbàdúrà mọ́jú, òun ló mọ̀ ẹ́ ṣe ha.
Àwọn ọmọ tí wọ́n fẹ́ bí fún yín.
Agbára Ọlọ́run. So it's not a problem. Safe and sound.
No problem. And can we sign the document, please?
Yes, please. Yes, please.
You first.
Ṣé gbogbo ẹ̀ lẹ́ kó pọ̀ sójú kan yẹn?
Yeah, of course, everything. Everything ti wà nínú file.
Kò ní ká sáyẹ̀nsì gbogbo page kankan.
No, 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 Maro, tí bá ti sign sílẹ̀ yìí, ó ti cover everything.
Thank you very much, darling.
Ṣé mo lè gbé fún wọn?
He's the owner of the property.
Ẹni agbójú òkun lé kò jẹ́ ní àgbà. Ó ó, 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 ẹni agbójú òkun lé kò jẹ́ ní àgbà. Igi táwa fẹ̀yìntì tó gbà ní dúró.
Baby girl. That's it.
Oh, it's fine. Shayo, you've been a very nice girl. Gbogbo everything lọ́kọ mi ṣàlàyé fún mi. Bó ṣe ń tọ́jú and everything. Èmi náà dẹ̀ gbàdúrà pé Ọlọ́run á bá mi sọ ẹ́ lẹ́san.
What's going on here? I don't understand.
Well, nǹkan tó ń tà láti sọ ni wípé ìgbìyànjú ni ṣẹ̀dá, àṣeyọrí òun ni kókó. Alright, a dúpẹ́ lọ́wọ́ ẹ fún àṣeyọrí iṣẹ́ tí a ṣe tó dẹ̀ fún wa ní àǹfààní láti ṣe nígbèésí ayé ẹ̀.
Yeah, ó cooperate.
No, no, no. What are you talking about? My father's property or what?
Má dára ẹ̀ láàmú. Ṣoré mi àti ìyàwó mi tó ń wo yìí láti bí by straight to the airport and lọ sí Canada ni pẹ̀lú nǹkan tí Ọlọ́run ní ká ṣe. So kò jù bẹ́ẹ̀ lọ, I wish you the very best. Ọlọ́run á pèsè ọkọ tiẹ̀ fún ẹ.
Àmì, baby fílẹ̀ ó ti. Baby má tún dáhùn náà.
Come, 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 come. Life is a riddle. Na, na. Mama, yeah, story of my life. This is my story.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ó máa forgive brother Yomi ni. Ó máa forgive wọn nítorí àánú wọn gan tiẹ̀ ń ṣe mí. Ó ṣàwà bá mi kí n jọ̀ọ́ nítorí Ọlọ́run o, kí n wá bẹ́ o, kí n wọ́n bá wọn bẹ̀bẹ̀ o. Mi ìmọ̀ nǹkan tó ṣe ná. Bọ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bá mi forgive wọn. Torí wọn ní tọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá, kí lolúwẹ̀ tún bínú sí? Ẹ jọ̀ọ́, abẹ́yìn náà ẹ bẹ̀bẹ̀.
Yomi, Yomi, ìyẹn ni wípé ọjọ́ ló máa ń pẹ́, ìpàdé ò kì í jìnnà, ogun ti jẹ lọ, ọgbọ́n tí yasáré jẹ bọ̀ tán nìyẹn. Yomi, so ìwọ lè wọnú lé kó wá bẹ̀ mí. Ọlọ́run mà tóbi lọ́ba o.
Ọlọ́run tóbi lọ́ba lóòótọ́, mo ṣe gbà, mo gbà fọlọ́run gan nísìnyí kó tóbi. Ọgbọ́n jẹ̀bọ̀n gidi, ó jẹ mí jálajàla. Sórí, jẹ́ kí n ṣàlàyé ara mi fún ẹ. Gbogbo Yọ̀mí tó mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ fake ni, original Yọ̀mí lélẹ̀ lótìtọ́ àti lódodo. Hustler ni mi, mo wọ́n sùn bí gbèsè ayé mi ṣe máa dà ní. Ọmọ olórí burúkú tó kó tiẹ̀ bá mi nìyẹn, òun ni mo pàdé. Ọpẹ́ o, I achieve eventually.
Ó má jẹ́ kí wọ́n distract mi o.
Yeah!
Èmi kan inú mi dùn ẹ́.
Ọmọ.
Ṣé o ṣàgbàgbé anything? Gbogbo passport, affidavit, everything yẹn, ṣó pé ṣá?
Everything pátápátá.
Ó better o, jọ̀ọ́ má gbàgbé.
Ó wà nù ẹ̀rọ ẹ̀. Straight.
Ojú ẹ bó ṣe ń dùn.
Ah, kí ló ń sọ yìí? Then ẹni tó yẹ kó ra mọ́tò ìlọ́wọ́ àṣebó ló máa pàdé wa airport. Kókó ká ṣẹ̀dá náà ká lè ṣe ní airport straight.
Lọ́wọ́ kan, àkàngbélẹ̀ ni.
Ní màá pé tí bá yé ń dọ̀hún bá a pẹ́ tó máa ra gbogbo property wèrè yẹn ni kí gbogbo ẹ̀ dowó lọ́lẹ̀ dowó straight.
Ìgbà mélòó? Honestly, inú mi dùn bàjẹ́.
But ojú owó ẹ̀ pọ̀, owó ẹ̀ pọ̀.
Ìwọ gan, ẹ filẹ̀.
At the point mo fẹ́ ní sùúrù mọ́ rárá.
Má ṣe ní sùúrù, má ṣe ní sùúrù.
Ẹ mi lè já ẹ náà.
Ìwọ náà tó ṣe pé o ti fall in love mi mọ̀ pé o lo strategy ni.
No, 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 mo kàn ní láti mo ní láti perfect iṣẹ́ yẹn.
Ó ga.
Yes, baby.
My darling,
Kí ló ṣẹlẹ̀?
bó tiẹ̀ ṣe ń ṣe mí sìn yìí, mo wà dehydrated. Mo ò mọ̀ bóyá o lè kàn bá mi get drink bíbá.
Ah, wà á mú drink tá bá dé airport now. I ní láti rush up. A gbọ́dọ̀ miss flight wa.
Ah, mo ń gbẹ́ngbẹ́ mi, I'm dehydrated, jọ ọkọ mi.
Èyí tó ń ṣe yìí ò kò bọ́ sí o.
Sáà ń gbé ni.
A gbọ́dọ̀ miss flight wa o.
Má worry.
Aha.
Be fast about it, baby. Máa fọkà. As òmùgùn.
Bísí! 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 Bísí, mo dáná! Bísí! Mo dáná. Ah! Ọ̀kadà, ọ̀kadà, ọ̀kadà! Ah! Bísí! Mo dáná! Bísí dà mí! Bísí dà mí! Bísí dà mí!
Bísí ṣe betray mi nìyẹn. Bísí betray mi.
Wo, ìwọ ni mo fẹ́ bẹ́ẹ̀ tí mo jẹ́ kó lose gbogbo nǹkan tó dá nígbèésí ayé ẹ jọ.
Kò ṣe ní betray ẹ̀, ó máa betray ẹ̀. Ìgbà tó jẹ́ wípé aṣẹ́wó sọnù, jàgùdà ń wà lọ́rọ̀ ẹ̀yin méjèèjì. Èmi ò lose anything o, ẹ̀yin lẹ ní nǹkan tẹ́ lose. Torí nígbà tẹ́yin ń pètèpèrò òṣì tẹ́ ń ṣe káàkiri, áńgẹ́lì tèmi ò fi mí sílẹ̀. Àṣé ojú ò ṣe fi mọ̀ wá ẹ̀dá. Àṣé lóòótọ́ ni wípé inú ẹ̀dá jìn ju ọ̀run lọ. Tó fi jẹ́ wípé kótánkótán òun lajá ńlá mi. Bí wọ́n ṣe lámì gbẹ nìyẹn o, tí wọ́n gba gbogbo properties bàbá mi lọ́wọ́ mi. Tọ́ba, bí wọ́n ṣe bà ayé mi jẹ́ nìyẹn. Ṣórí bí mo ṣe wà ẹ́, kò sí nǹkan kan lọ́wọ́ mi mọ́. Nǹkan ẹyọ kan tí mo kàn dúró dè báyìí, òun ni kí wọ́n wá lé mi kúrò nílé yẹn, kí wọ́n sọ wípé wọ́n ti tà.
Ọgbọ́n kì í ṣe tèèyàn kan. Ọgbọ́n torí yẹn, ó pín, ó dàbí ọ̀nà ni. Mo fẹ́ la àwọn nǹkan kan tí ò yẹ, mo fẹ́ jẹ́ kó yẹ ẹ lẹ́ni. Ṣayọ̀, má rò pé gbogbo èèyàn tó dúdú nínú wọn dúdú o. Àìmọye èèyàn ló jẹ́ pé wọ́n funfun funfun báláwú, àmọ́ tó jẹ́ pé inú wọn gangan lè ṣokọ́ fúláàtì sí bọ́ngálò ni tó ń gbé bẹ́ẹ̀. Sórí, mo ti ń ṣọ́ ẹ, mo ti ń protect ẹ, kò ń ṣe ni, kò ń ṣàná.
Ṣé o understand gbogbo nǹkan tí mo ti sọ fún ẹ? Jọ má ṣe mistake o. Títí ẹni pé kó lọ ask her out. Tó bá dé ti toast ẹ̀ ṣe bí Ṣayọ̀ ni, kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí láyé yìí tí ò ní sọ fún mi, ó máa délé, ó máa sọ. Èmi á kò kóná sí lórí pé gbá ó bọ̀bọ̀ yẹn dà, ìwọ fi iṣẹ́ yẹn lèmi máa mọ bí mo yẹ máa ṣe. Ṣó ti yí ẹjọ́ nítorí Ọlọ́run o? Mo ránṣọ́ díẹ̀ díẹ̀ sí i, tó bá lọ ń ṣe nǹkan mi, wàhálà máa ṣẹlẹ̀ o. Ó mọ̀ pé mi ò lẹ́nìtì láti protect. Mo máa pariwo, gbogbo ayé máa mọ̀ nǹkan tá a ṣètìlẹ́ fi jóná. In fact, tó bá gbé mi lọ sórí social media gan, èmi gan máa repost mi ní tìjú. Ṣó mọ̀?
Bísí, ó yẹ kó jẹ́ kọ́kàn ẹ balẹ̀. Ó mọ̀ pé mo wà very very reserved gan. Ìyẹn ò lè jẹ́ problem fún mi rárá tọ́. Èyí tó kàn lè jẹ́ problem bẹ́ẹ̀ ni pé ṣé tí mo bá ask ẹ out, ṣó máa gbà? Because ó mọ̀ pé mi kì í like ìwọ sí. But since ó ti sọ pé tí mo bá ask ẹ out, ó máa gbà, ìwọ ni wọ́n náà wọ́n náà, ìwọ ló máa jẹ́ kó yé pé òkè bóyá ń lọ rí. Ìwọ náà ló máa jẹ́ kó mọ̀ pé òun láti sọ pé yes ni. So tí yes yẹn bá ti jẹ́ yes, ìwọ fi yẹn lẹ̀mí máa yanjú iṣẹ́. Ṣé bí nǹkan tó fẹ́ mú wá ni tí mo dẹ̀ ti mọ̀ pé 50-50 la máa ṣe, àbí no be so?
50-50 bí báwo? Ó fọ́ ni. Èmi kọ́ ni mo múṣẹ́ wá ní 60-40 ní aláyé ló bẹ̀ tí olókanjú àwọn olólè.
Ok, kò sí wàhálà, 40 wà òkè fún mi, kò sí nǹkan kan, ó ṣáà mọ̀.
40 tó bá dẹ̀ ti débẹ̀, kó mọ bó ṣe máa toast ẹ̀, má lọ máa ṣe àwọn format lálùdì.
Bóyá kò trust me. Èmi format lálùdí?
Ló lọ ṣe love love bí ìgbà. Dímú jọ.
Ẹ ti di ọmọ, ó ti ń pariwo, ó ti ń pariwo.
Ẹ really.
Ẹ nà èèyàn lè wá.
Ṣùgbọ́n pẹ̀lú bó ṣe ṣọ́ mi tó náà, a kì í gbọ́n bí ẹni tó ń ṣọ́yàn. Wọ́n pàpà gba property mi lọ́wọ́ mi náà ni. Wọ́n pàpà gbà lọ́wọ́ mi náà ni.
Ṣé o rí ajá? Ajá tó bá lẹ́ni lẹ́yìn, ajá náà á padà pọ̀ bọ̀.
Mo dáràn lórí burúkú lélẹ́yìí, ó máa kó bá mi báyìí. Hello? Ilé tẹ́ni kí n ti wá bá yín ni mo ti rí pé wọ́n ti tì yín náà. Ó rọ̀rọ̀ òṣìwò lẹ́ ń sọ yẹn náà. Mọ́tò tí mo fẹ́ gbé fún yín kò jọ pé sára mi ò ta lówó tó dáa. Ẹ tún disturb mi tó báyìí. Ṣé tí ìbá ṣe pé bọ́ sí kọjúkọjú, ẹ rò pé mo ráyè láti wá máa gbé mọ́tò fún yín lé ni? Kì má bínú, òṣìwò lẹ́ ń sọ wájú àbí? Ẹ jọ ẹ dáhùn ọ̀ wájú.
Ẹni agbójú òkùnlé kò jẹ́ ní àgbà.
Ẹ jù.
Ló ní ìdí kí lọ́wọ́ ẹ̀. Document ọwọ́ ẹ̀dá. Tọ́ba ló ń sọ̀rọ̀.
Dọ́kúmẹ̀ntì wà lábẹ́ títí ìbàlẹ̀.
Ṣáà mọ̀ orí èèyàn tí mo jẹ́. Ó pẹ́ tí mo ti ń ṣọ́ ẹ bọ̀. Ó jẹ́ kí n pa ẹ́ dànù ni. Àmọ́ mo ti fi èṣù sílẹ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ ẹ̀.
Ilé ayé ìkà là ń gbé.
Irọ́ ni o.
Sana kalele baele sama.
Irọ́ ni o.
Ilé ayé ìkà là ń gbé.
It's your father's property.
Igi táwa fẹ̀yìntì yóò bá ní dúró.
Ah!
Bó wọlú ní èlé pa ní.
Ah! Ah! Tọ́ba! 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 Tọ́ba, ó ṣe gan ni. I don't know what to say. This is my property. Ah! My father's property. Ah! Tọ́ba, ó ṣe gan ni. Ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, ó ṣe o. Ah! Ó mà ṣe o. Báwo ni ìbá ṣe dùn tó? Báwo ni ìbá ṣe dáa tó? Tó bá lọ jẹ́ wípé ìwọ ló jẹ́ ọkọ mi. Kó jẹ́ pé ìwọ ni mo fi ṣe adé orí mi. Ah! Àmọ́ mo mọ̀ pé ó ti létò, ṣùgbọ́n tí mo bá tún ayé wa, Tọ́ba máa tún yàn. Ó tọ́ lọ́rọ̀ tó sọ. Kì í ṣe gbogbo ẹni tó dúdú nínú wọn dúdú. Though I know it is too late, because I know you are married. Ṣùgbọ́n dùn mí gan ní ṣá. Tí mo bá tún ayé mi wá, Tọ́ba máa tún yàn.
Kádàrá tayọ ohun gbogbo. Àkọsílẹ̀ dẹ̀ ti wà tẹ́lẹ̀ pé ìwọ náà ló máa jẹ́ ìyàwó mi. Because yes, I was married. I used to be married. But ẹni tí mo fi ṣe ìyàwó, ó ti fi mí sílẹ̀ sáyé lọ. She was gonna pay my grandma a visit and then she had an accident. Láti ìgbà yẹn, I've been all by myself.
Oh, I'm sorry about that. Ṣùgbọ́n kábíyèsí máa lọ lọ́rùn ọba o. So, nǹkan tó ń sọ fún mi báyìí ni wípé it is not too late for us.
It is never too late.
Ẹlẹ́dàá, mo dúpẹ́. Ṣé pé Bísí ò jẹ́ lọ? Mo ṣọpẹ́ fọlọ́run. Orí tèmi náà ò lè. Ẹlẹ́dàá mi ò gbàbọ̀dé. Orí mi ò gbàbọ̀dé ni Bísí ò ṣe jẹ́ lọ. Wo, inú mi dùn. Wo, inú mi dùn sí ẹ. Ìwọ ni kò wá jẹ́ kí inú ẹ dùn sí mi jọ torí ọ̀rọ̀ ìyá.
Ẹ gbé gbogbo ẹni yín sọ̀hún jáde lẹ́dẹ̀ẹ́ oṣù rẹ̀ yẹ̀yẹ̀yẹ̀yẹ̀yẹ̀yẹ̀yẹ̀ kékeré ló ṣe yín. Kẹ́kẹ́ ìmọ̀ pẹ̀lú ìwà wèrè tẹ̀wù tó tó ìlélẹ́ yìí, èmi á wá tẹ̀lé yín wá síbí báyìí. Aláìdá aláìmoore.
Jọ torí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀. Ìwọ má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Sísin Ọlọ́run lára mi, má relent effort ẹ jọ torí Ọlọ́run. Ó ti bẹ̀rẹ̀, Ọlọ́run á fún ẹ ṣe láṣẹ pé torí Ọlọ́run bá ń bẹ̀, bá ń bẹ̀ jọ.
Yomi, orí tí ẹ lé àbí? Orí ẹ tó lé yẹn dẹ̀ máa fi ìyà jẹ. Òun ló máa fi ìyà jẹ. Mi fi ṣe kíní kan kíní kan ṣe orí tí ẹ, òun ló máa fi ìyà jẹ. Èmi ti jìyà fẹ́ o, mi ò dẹ̀ bínú, ṣùgbọ́n èmi wá ń sọ fún ẹ. Ẹran ni mo fọwọ́ bá kì í ṣe gun o, mi ò lè fi ògùn dáríjì ẹ. Mi ò lè dáríjì ẹ, Yomi. Read my lips, mi ò lè dáríjì ẹ.
Mi ò béèrè fún nǹkan tó pọ̀ jù torí Ọlọ́run, mi ní kó fẹ́ mi padà. Àdúrà àti dáríjì nìkan ni mo need torí Ọlọ́run. Tó bá mọ nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi, wá dáríjì mi. Kò sí nǹkan tí mo gbé tí ò jábọ́, kò sí nǹkan tí mo lù tó dún torí Ọlọ́run. Jàgàjàgà mo ta gbogbo nǹkan tó wà nígbèésí ayé mi pátápátá. Bó ṣe ń wò mí, nǹkan tó kù mí kù nígbèésí ayé mi rè. Just forgive me.
Ọ̀rẹ́ ti yé mi, wọ́n ní kó wá bá mi kí n dáríjì ẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Alright, Yomi, get out of my house.
Remember, rántí, èmi àti ẹ fàyà lọ aya, ó lè bí ẹnu gbà náà, ṣùgbọ́n kò kàn fi dáríjì mi, please.
Mo ní kó jáde síta kúrò nínú ilé mi.
Ìjọba mi, má dákẹ́, ó ti ń dákẹ́. Jọ̀ọ́, mi ò mind bó ṣe wà yìí, kó mọ́ ọlọ́pàá kọ́ dí pẹ̀lú mi látàárọ̀ ṣúlẹ̀, máa fi kọ́gbọ́n ni mo tiẹ̀ ti kọ́gbọ́n already. Please forgive me, please, please.
Ẹni agbójú òkun lé jẹ́ ní
Alright, mi ò ní pọlọ́pàá fún ẹ, àmì ni màá pè fún ẹ. Sórí tí àmì bá nù ẹ, ó máa dín 20 years kúrò nínú ọjọ́ orí ẹ, jáde kúrò nínú ilé mi.
Má ṣe bẹ́ẹ̀, má jẹ́ ká lu àmì, má jẹ́ ká lu àmì, ah, má lu àmì.
Ẹ bù ẹ súnmọ́ mi ń bí báyìí. Àdúrà ìsèmí fún yín ni wípé kẹ́ tètè máa lọ. Torí támì bá nù yìí, Wọ́n mọ̀ rò pé tírélà Dangote ló rọ́ọ̀lù yìí ni o. Ibi tẹ́ gbà wá, èyí tẹ́ rárá máa gbàbẹ̀ lọ jẹ́jẹ́.
Ó jẹrẹ lójú ìyàbí.
Kí la ó ṣe tá ó fi táyé lọ́rùn? Kí la ó ṣe tá ó fi táyé lọ́rùn? Ilé ayé ìkà là ń gbé.
Ó sì yà mí lẹ́nu.
Má jẹ́ kó yẹ lẹ́nu. Ìlérí Olúwa ni.
Olúwa dẹ̀kẹ̀rẹ̀ kò ní lọ láìṣẹ.
Gbà, that's it.
Life is a riddle, na na. Kele male sele kana ne na. Mama, yeah, story of my life. This is my story of my life. This is my story of my life. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bá bi mí léèrè máa rí wí. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bá bi mí léèrè máa rí sọ. Once upon a time there lives a man in the town. He has labored so much for the children to enjoy. But as time is going on, life began so unfair, and things begin to turn around. Whether na good or bad, èmi nìkan lọ̀rọ̀ ayé mi yé. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, ọ̀rọ̀ ń bẹ, ó ń bẹ, ó ń bẹ. This is my story of my life. This is my story